Ẹ ǹlẹ́ ń bẹ̀ ọ́, ẹ̀yin ará àti ọ̀rẹ́. Aláyọ̀ wípé ẹ yàn láti máa darapọ̀ pẹ̀lú wa lórí GCK ojoojúmọ́. Níyìn la ti ń ṣe àjọpín kókó tí ń fúnni ní ìrètí àti ìwòsàn. Lónìí ní pàtó, à ń sọ nípa ìrírí wa pẹ̀lú àwọn ọmọ tuntun. Ọmọ kọ̀ọ̀kan ló ní èrèdí pàtó tí wọ́n fi wá sínú ayé. Ìrìn àjò ìdàgbàsókè rẹ̀ sì gba àkókò pẹ̀lú ìtọ́jú, ìdásí àti ìtọ́ni àwọn òbí àti àwọn míì tó wà láyìíká.
Ṣé tí ẹ̀rí ń gbà mìíràn tí n tí bímọ, mo máa ń rò wípé àkókò tí wọ́n di ọmọ tuntun mú, bó ní ìrírí mi ó ṣe rí? Ṣé títí tọ́jú ni, kíkọ́, àbí ṣíṣàyàn ọmọ gan-an? Gbogbo eléyìí ló máa ń lé ńgbà míì. Ní ìbẹ̀rẹ̀, bóyá àwọ̀ gan rò pé ó gba ọ̀pọ̀lọpọ̀ ọdún láti ṣiṣẹ́ kí ọmọ kó tó lè dàgbà, kó tó yanjú. Inú mi máa ń dùn sí àwọn tí Ọlọ́run ti lò, tí wọ́n ti lo àkókò wọn láti ṣe àjọpín nípa bí mo ṣe lè gbé ní òmìnira àti ìjọ̀wọ́ ara ẹni. Àkókò tí o ní láti ní ipa lórí àwọn tó wà láyìíká rẹ ó kúrú púpọ̀. Kí ni ìrètí rẹ láti ṣe àjọpín pẹ̀lú wọn fún ìpèníjà láti gbé ìgbé ayé tí ó ní ìtumọ̀? Ọ̀pọ̀ ló wà níbí lónìí nítorí ohun gbogbo le koko nígbà èwe wọn tí wọ́n sì ń wá àlùyọ. Láìka èyí kún, a mọ̀ pé ète ń bẹ fún àkókò yìí. Gẹ́gẹ́ bí ọmọdé ti ń ní ète fún ayé, bẹ́ẹ̀ náà ni ìwọ ní ète fún ayé rẹ.
Ẹ wo Matthew orí 28, 28, ẹsẹ̀ 18 níbẹ̀, kí ẹ sì gbọ́ bí Jésù tó jí dìde bó ṣe ń sọ̀rọ̀, kí ẹ sì gbọ́ bí olùdáǹdè ńlá bó ṣe ń sọ̀rọ̀, kí ẹ sì gbọ́ bí ẹni tó jẹ́ ọ̀kan náà lánàá àti lónìí àti títí láéláé. Ẹ gbọ́ bó ṣe ń sọ̀rọ̀, kí ẹ sì gbọ́ ohun tó ń bá ọ sọ nípa agbára rẹ̀. Jésù sì wá, ó sì sọ fún wọn wípé gbogbo agbára, gbogbo agbára, gbogbo agbára, gbogbo, gbogbo, gbogbo agbára láti yanjú gbogbo ìṣòro, gbogbo agbára láti ṣí òkè kókè nídìí, gbogbo agbára láti wo gbogbo àìsàn káìsàn sàn, gbogbo agbára láti pa gbogbo iṣẹ́ èṣù run, gbogbo agbára ní ọ̀run àti ní ayé ni a ti fi fún mi. Gbogbo agbára ó ń gbé nínú Kristi, Kristi olùgbàlà wa, Kristi olùwòsàn wa. Ó sì wà lálẹ́ yìí, yóò sì fi agbára yìí hàn nínú ayé rẹ. Mo ní yóò fi agbára yìí hàn nínú ayé rẹ. Irú agbára wo? Agbára láti dáríjì àti láti sọ di òmìnira. Ó sọ fún àwọn èèyàn yẹn, ó ní kẹ́yìn kí ó lè mọ̀ wípé ọmọ ènìyàn ó ní agbára ní ayé láti dárí ẹ̀ṣẹ̀ jì ni. Ó wá sọ fún amókùnrin wípé dìde kí o sì máa rìn lálẹ́ yìí. Agbára yẹn wà níbí, yóò dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ tí o ti dá látẹ̀yìn wá. Agbára láti dáríjì àti láti sọ di òmìnira, agbára láti gbàlà àti láti fúnni lókun.
Èyí ni àwọn ohun àmúrelé nínú ìwàásù tòní. Àkọ́kọ́, Ọlọ́run ní agbára láti ṣe àkóso gbogbo àyídáyídà. Ìkejì, Ọlọ́run máa ń fi ààyè gbà wá, òun ló máa ń fún wa ní àǹfààní láti ní ipa rere nínú ayé àwọn ẹlòmíràn bó tilẹ̀ jẹ́ pé wọ́n ń la ìpèníjà kọjá. Ìkẹta, Ẹ̀mí Mímọ́ ń fún wa ní agbára láti ṣẹ́gun pẹ̀lú ìfẹ́.
Ẹ mọ̀, ó ní agbára láti gbà ọ́ là, ó nílò ìgbàlà, ó sì wá pẹ̀lú ìgbàlà fún ẹ. Kì í ṣe pé fún ọ ní, kì í ṣe pé lágbára láti gbani là nìkan, ó tún ní agbára láti fúnni lókun lẹ́yìn ìgbà tó ti nígbàlà tán, agbára láti pa ọ́ mọ́, láti mú kó rìn déédéé, wà dúró déédéé. Gbogbo ìdánwò àti ìyíríwò tó mọ́ fẹ̀yìn rẹ̀ janlẹ̀ tẹ́lẹ̀, tó mọ́ borí ẹ̀ tẹ́lẹ̀, yóò mú kó lè dúró déédéé nítorí pé ó ní agbára, agbára láti gbàlà àti agbára láti fúnni lókun. Èrè ní tó fi sọ wípé gbogbo agbára Ní ọ̀run àti ní ayé ni a fi fún mi. Bákan náà, ó tún ní agbára láti wòsàn àti láti pa ọ́ mọ́ ní ìlera pípé. Bí ohunkóhun kankan bá ti sọnù nínú àgọ́ ara rẹ, bóyá nínú etí rẹ, ọmọlétí rẹ ò sí níbẹ̀ mọ́, bóyá ikùn rẹ, ìfun rẹ, tàbí ẹ̀kankan nínú ẹ̀yà ara rẹ ló ti kú tí ò sí níbẹ̀, ó ní agbára láti wòsàn àti láti múni láradá. Lálẹ́ yìí yóò fún ọ ní ìmúláradá. Lálẹ́ yìí yóò mú gbogbo àìsàn kúrò, gbogbo ìrora kúrò, gbogbo àìlera kúrò nínú ayé rẹ lálẹ́ yìí ní orúkọ Jésù. Agbára láti wòsàn, agbára láti mú ọ fún ọ ní ìlera pípé, yóò fọwọ́ kan ọpọlọ rẹ, yóò fọwọ́ kan ọkàn rẹ, yóò fọwọ́ kan àgọ́ ara rẹ, gbogbo ẹ̀yà ara rẹ pátápátá ni yóò mú kó wà ní ìlera pípé lónìí lórúkọ Jésù. Ó ṣe ìkéde rẹ̀, ó sọ jáde, ó sọ gbangba fún àwọn èèyàn wípé gbogbo agbára ní ọ̀run àti ní ayé ni a ti fi fún mi. Ó ní agbára láti dání dè, bákan náà láti fún ọ ní ìjẹgàba, agbára láti dá ọ nídè kúrò nínú gbogbo agbára òkùnkùn, gbogbo agbára ẹ̀mí èṣù, agbára láti dá ọ nídè kúrò lọ́wọ́ gbogbo ìyọlẹ́nu, kúrò nínú gbogbo ọ̀tá ọ̀tá, kúrò lọ́wọ́ gbogbo agbára òkùnkùn. Lẹ́yìn ọ̀rẹ́ yìí tó ti dá ọ nídè tán, ó tún máa fún ọ ní ìjẹgàba ìjọba. Kẹ́ẹ̀nìkan kó sọ pé ìjọba yóò fún ọ ní agbára yìí ní orúkọ Jésù. Bí ohunkóhun kankan bá wà tó ń gé ọ jẹ, bí ohunkóhun kankan bá wà tó dàbí ẹni tó di bárakú, bóyá tábà mímu ni tàbí ọtí ògógóró mímu, ọpẹ́ ní fọlọ́run pé lálẹ́ yìí ìdáǹdè ó ti wá fún ọ ní orúkọ Jésù. Ṣé àwa kọ́ la ṣe kò á ti ṣe ìkìlọ̀ kó tó di pé a ṣe ìkéde rẹ̀ bí wípé gbogbo agbára ni a ti fi fún òun ní ọ̀run àti ní ayé? Báyìí yóò sì fún ọ ní agbára láti lè borí iṣẹ́ ẹran ara, iṣẹ́ ara, iṣẹ́ ti ara, iṣẹ́ ti ara, gbogbo àwọn ìwà búburú yẹn, gbogbo àwọn ìwà ibi, gbogbo àwọn ìṣe ẹ̀ṣẹ̀ nínú ayé rẹ. Agbára ó ń bọ̀ wá sínú ayé rẹ lónìí, yóò wá sì borí wọn. Mo ní ẹnìkan níbẹ̀ yẹn, mò ń bọ́ sọ̀rọ̀ pé lálẹ́ yìí wípé agbára láti borí iṣẹ́ ẹran ara yóò wá sínú ayé rẹ lórúkọ Jésù. Ó sì ní agbára láti já gbogbo àjàgà. Ronú nípa rẹ̀ báyìí, àjàgà nínú ayé rẹ, ibikíbi tó wù kí àjàgà yẹn kó ti máa bọ̀, ó ń bọ̀ láti inú ọ̀gbun ọ̀run àpáàdì, ó ń bọ̀ láti ọ̀dọ̀ àwọn tó kórìíra rẹ. Wọ́n sì wọ́n sọ pé àwọn nǹkan yìí ti mọ́ ṣẹlẹ̀ sí mi láti gbàdégbà. Lálẹ́ yìí àjàgà yẹn yóò di jíjá nínú ayé rẹ lórúkọ Jésù. Àti agbára láti mú gbogbo òkè kúrò, òkè tó dúró níwájú rẹ yẹn, òkè tó dúró tó dàbẹ́ pé kò ṣeé ṣí nídìí, agbára láti ṣí gbogbo òkè yẹn àti gbogbo ohun ìdìgbòlù yẹn yóò ṣe lálẹ́ yìí. Àwọn wo ló ń retí wípé ká ṣe é? Àwọn wo ni àná tó ń retí rẹ̀? Yóò di ṣíṣe lálẹ́ yìí ní orúkọ Jésù. Gbogbo agbára ní ọ̀run àti ní ayé ni a ti fi fún mi, àti ní ayé, ní ọ̀run àti láyé. Olúwa ṣetán láti dárí gbogbo ẹ̀ṣẹ̀ tó wù kó ti dá látẹ̀yìnwá jìn ọ́. Yóò fún ọ ní ìdáríjì, yóò fún ọ ní ìgbàlà, nítorí pé Kristi òun ni olùgbàlà. Ẹnikẹ́ni tí ó bá sáké pé orúkọ Olúwa ni a ó gbàlà, ni a ó gbàlà. Bákan náà, bí o bá ń ṣàìsàn, mo bẹ́ ẹ yọ̀, nítorí pé àṣálẹ́ yìí àṣálẹ́ ìwòsàn rẹ ni. Tẹrí rẹ ba kí o sì di ojú rẹ, tẹrí ba kí ojú sì wà ní dídì. Bí Mósè ṣe gbé ejò sókè ní aginjù, bẹ́ẹ̀ ni a kò lè ṣaláì gbé ọmọ èèyàn sókè tí ṣe Jésù Kristi, wípé kí ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ kó má bàa ṣègbé, nítorí pé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó sì fẹ́ràn rẹ tó bẹ́ẹ̀ gẹ́, tí ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo Fún ni pé ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́, kí ó má bàa ṣègbé, kó má bàa ṣègbé, kó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Kí gbogbo ojú wà nídìí ìtẹríba. Sọ wípé torí pé Olúwa fẹ́ dáríjì ọ́ gbogbo ẹ̀ṣẹ̀ tó ti dá látẹ̀yìn wá, ó fẹ́ fún ọ ní òmìnira, ó sì fẹ́ fún ọ ní ìtúsílẹ̀ pátápátá fún ọkàn rẹ, fún ẹ̀mí rẹ, níbikíbi tó bá wà. O fẹ́ ìdáríjì yẹn, o fẹ́ ìgbàlà yìí, o fẹ́ ìyè àìnípẹ̀kun, níbikíbi tó bá wà, nawọ́ rẹ sókè kò ní, Olúwa, mo wà níbí, mo jẹ́ ọ̀kan nínú wọn, mo ń pòǹgbẹ fún un, mo fẹ́ ìdáríjì yìí, mo fẹ́ ìgbàlà yìí. Nawọ́ yẹn sókè, ṣe àmì sí Olúwa pẹ̀lú ìrẹ̀lẹ̀ ọkàn, pẹ̀lú ìrẹ̀lẹ̀ wípé Olúwa, mo wá, Olúwa, mo wá. Kọ́lọ́n kó bùkún fún yín níbẹ̀ yẹn, kọ́lọ́n kó bùkún fún yín. Olúwa, mo dé, Olúwa, mo dé lálẹ́ yìí, mo fẹ́ yanjú ìṣòro ìdálẹ́bi yìí, tí ẹ̀rù ẹ̀ṣẹ̀ yìí, mo sì fẹ́ mú gbogbo ìdálẹ́bi náà kúrò ní ẹ̀ṣẹ̀ kúrò nínú ọkàn mi, kó o sì sọ mí di òmìnira. Ọ̀nà tó lọ sókè ó ní ọ̀nà tí ó gbà, ọ̀nà tó gbà tẹ́lẹ̀ náà ni bó báyìí wàá kàn ní láti wá pé Olúwa, mo ti ṣẹ̀, Olúwa, mo tọrọ àforíjìn fún àwọn ẹ̀ṣẹ̀ tí mo ti dá látẹ̀yìn wá, mo tọrọ àforíjìn fún ìwà láìlófin tó burú jáì tí mo ti hù. Olúwa, mo tọrọ àforíjìn, ò ní bo ẹ̀ṣẹ̀ mi mọ́lẹ̀, mo tú gbogbo rẹ̀ sí iwájú rẹ, yóò gbà ọ́. Sọ pé Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, mo gbàgbọ́ àti dáríjì mi. Yóò fi àlàáfíà sínú ọkàn rẹ, yóò fi ayọ̀ ìgbàlà fún ẹ, yóò kọ orúkọ rẹ sínú ìwé ìyè ní ọ̀run. Olúwa, ẹ ṣeun. Mo fẹ́ gbàdúrà fún yín báyìí. Bàbá, ní orúkọ ńlá ti Jésù Kristi, bàbá onífẹ̀ẹ́, bàbá láàánú, ẹ sọ wípé ẹ ó fi àánú hàn fún olúkúlùkù ẹnikẹ́ni tó bá sì tọ̀ yín wá, ẹ kì yóò tánú, ẹ kì yóò tá dànù. Olúwa, gbogbo àwọn wọ̀nyí tí wọ́n ti wá, ẹnìkọ̀ọ̀kan wọn láì yọ ẹnikẹ́ni sílẹ̀, ẹ dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n lórúkọ Jésù. Ẹ nu ìrántí ẹ̀ṣẹ̀ wọn nù. Olúwa, mo gbàdúrà, ẹ fún wọn ní òmìnira wípé wọn kò ní padà lọ sínú àwọn ẹ̀ṣẹ̀ wọ̀nyí mọ́ lórúkọ Jésù. Ẹ jẹ́ kí oore ọ̀fẹ́ yín kó sàn sínú ayé wọn, ojúlówó ìgbàlà tòótọ́ látọ̀dọ̀ yín kó wá sínú ayé wọn. Ẹ fún wọn ní àlàáfíà àti ayọ̀ tó ń ti ìgbàlà lẹ́yìn. Ẹ fìdí rẹ̀ múlẹ̀, Olúwa, nínú ọkàn kọ̀ọ̀kan, nínú ayé kọ̀ọ̀kan nísinsìnyí, ní orúkọ Jésù ní a gbàdúrà. Ẹ ké hallelujah. Olúwa ti ṣe é. A ti dárí àwọn ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Sọ wípé a dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. O ní ìgbàlà. Sọ wípé mo ní ìgbàlà. Ọ̀run fìdí rẹ̀ múlẹ̀ lórúkọ Jésù.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa. Come on.
Bí o bá ti fayé rẹ fún Jésù, a fẹ́ láti bá ọ yọ̀. Jọ̀wọ́ kàn sí wa lórí ìlà tí a fi hàn nísàlẹ̀ wọ̀nyí.
A dúpẹ́ pé ẹ jẹ́ ara GCK ojoojúmọ́ tòní. A máa ń fi fídíò ṣọwọ́ sí ìkànnì wa yìí kan náà lóòrèkóòrè. Bí o ti ń wò ó tí o sì ń fi ránṣẹ́ sí àwọn èèyàn mìíràn, ó ń ṣe ìrànlọ́wọ́ láti tan ìhìnrere Kristi Kálẹ̀ káàkiri àgbáyé. Mo sì ń fẹ́ fi tó ọ létí pé gbàǹkangbì ìsọjí kárí ayé mìíràn tún ń bọ̀ lọ́nà báyìí. Mo fẹ́ kí o kópa nínú rẹ̀. Má gbàgbé láti kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect. A ó máa retí ẹ̀rí rẹ, ẹ̀bẹ̀ àdúrà àti ìbéèrè rẹ. Kí Olúwa kí ó bùkún fún ọ.
Ẹ ṣeun púpọ̀.